Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ti di yánpọnyánrin. Ẹ má bínú. Sorry to everybody that's online. I have to speak Yorùbá because oló máa clarify ọkàn ti tèmi. Ara mi mò ń jáde fún ṣe ti understand.
All right.
I'm not fighting on behalf of my husband. Nǹkan tó bá ṣe àwọn ọlọ́mọ nǹkan tó ṣe, but I will still go there as well. Ẹ má bínú to everybody. I can't, please let me just speak Yorùbá because I iṣẹ́ mo wà tí mo
Go ahead. If you are comfortable in Yoruba, go ahead. Ọ̀rọ̀ Yorùbá lọ̀rọ̀ tó wà nílẹ̀. Go ahead.
Bẹ́ẹ̀ni, so gbogbo nǹkan tí Bùnmi sọ, irọ́ ni. Àmì mo ti wà ní
Gbogbo ojú tó máa darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá a máa pín fọ́nrán yìí, láti bá a máa fún sígboro. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká béèrè ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́.
Gbogbo àwọn allegations yìí, ó ti ń pọ̀ jù, especially from àwọn ìyàwó tó ti fẹ́. Ó ṣe jẹ́ pé èmi ọmọ kékeré, èmi náà, wọ́n ń ṣẹ̀ mí náà, wọ́n ṣẹ̀ mí, mo ṣe kúrò ní palace, wọ́n ń ṣẹ̀ mí náà. Mo dẹ̀ fún wọn ní time. Ṣé time tí mo fún wọn ni? Ẹ bèrè lọ́wọ́ Bùnmi pé láti ìgbà tí wọ́n ti fẹ́ mi, ṣé kò kí ń lọ wò mí? Ọkọ ẹ̀ níyì máa wá sọ torí ó ti ń dọ̀rọ̀ kìíní sìn. Torí nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí jáde, bọ̀bọ́ yìí wá ó wá ó wá ó wá ó wá sínú inbox mi, ó wá bá mi sọ̀rọ̀ pé, "Ah, olórí, kí ló dé tẹ́ jókòó báyìí? Gẹ́ẹ̀ ti fẹ́ fẹ́ ọkọ yìí ti fẹ́, ó máa ń lọ YouTube lọ wò yín ni. Gbogbo bàtà tẹ́ ẹ ní ló ní, gbogbo bàtà ẹ ní ló ní. Ó lọ ń wò mí ní oṣù ẹ ní ìmú ẹ rí because mi kì í gbọ́ mi, kábíyèsí ò sọ̀rọ̀ ẹ rí létí mi tí màá fi mọ̀ bí girlfriend ní àbíyàwó àbí wọ́n tẹ̀ ti fẹ́ ẹ rí. You understand? Why coming out and making allegations? Irọ́, wọ́n ń dún ẹ láti ìdí, wọ́n ń dún ẹ láti ìdí, ó gbé ìdí ẹ lọ fẹ́ dún ẹ láti ìdí. Wọ́n ń gbowó lọ́wọ́, ṣe jẹ́wọ́ ló ń gbowó lọ́wọ́ ẹ̀? Wọ́n bí kábíyèsí dà kó gbowó lọ́wọ́ mi, màá tún gbowó lọ́wọ́ ẹ̀. Aráàlú òyìnbó ni mí, ọmọ olóyìnbó ni mí, wọ́n bí mi sílùú òyìnbó. Ìyá àti bàbá mi wà ń lu yìí, tí bàbá mọ́mí mi ti ṣaláìsí sìn. But bàbá mi sì wà ń lu yìí. Ọmọ olóyìnbó ni mí, I don't understand irú mi ìrírú àwọn èèyàn báyìí rí láyé mi. Mo ti ń pàdé àwọn èèyàn bù mí, mi understand. Wọ́n ní wọn ò fẹ́ mọ́, wọ́n ní mo ti padà dé, mo ti wà ní palace ẹ̀fọ́. Gbogbo yín, torí pé ẹ rí pé bàbá yẹn gbà mí padà, ẹ jáde lẹ wá ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀ just because wọn ò gbá ẹ̀yin padà, wọn ò fẹ́ fẹ́ ẹ̀yin mọ́. Ó ti ní ọmọ kékeré lòún fẹ́ dúró sí i. Mo bímọ fún ẹ, bímọ fún ẹ, ṣàbíamọ sí palace. Why, Bùnmi, why? Bẹ́ẹ̀ náà ló parọ́ mọ́ yèyé orí adé wa, yèyé orí adé oní wọ́n ń bá kábíyèsí sùn. Ẹ́ irú èèyàn báyẹn, ah, ta ló máa gbó gbogbo àdúrà ọ̀rọ̀ yẹn just because mo fẹ́ jàre? Mi ìwà bo kábíyèsí o, ọlọ́dẹ rí inú mi, ó rí ọwọ́ mi torí èmi náà bímọ. Ẹjọ́ ló sà mi ní wẹ́ fẹ́ pé kéèyàn kan ṣe irú nǹkan tí wọ́n bá ṣe séèyàn kọ̀ọ̀kan ṣe sáwọn ọmọ ti tèmi. Bùnmi náà bímọ, kó wo kó wo kó wo kó, I don't know. Ẹ má bínú, màá mú kàn ní láti pè because wọ́n ti fẹ́ kínní ìsinmi mo ibi iṣẹ́ mo wà, wọ́n ní láti lọ kó sínú mọ́tò kò ní because.
Ṣé mo lè béèrè one or two questions kan lọ́wọ́ yín? Ṣé mo lè? Yeah, ẹni you've been with Kábíyèsí for 13 years.
Bẹ́ẹ̀ni.
Was there a time tẹ kúrò ní ààfin?
Mo ń gbọ́ yín mà.
Mo ní, was there a time tẹ kúrò ní ààfin?
Bẹ́ẹ̀ni mà, there was a time, that was twenty, is it that 2022, 2023? Ìgbà yẹn náà ni Bùnmi ráyè tó fi lọ fẹ́ Bùnmi. Mi wọ́n ṣe connect sára wọn.
So wọ́n fẹ́ Bùnmi sí ààfin, ẹ bá láàfin ìgbà tẹ padà?
Mi ìbá mọ́, kò sí láàfin, mi ìdẹ̀ padà nígbà tọkọ mi wá bẹ̀ mí ní pé níkẹ́ jẹ́ kó tán, o ti understand, mo ti ṣe mistake, mo ti lọ nọ́ta, mo ti ná gbòòrò, mo ti ṣe mistake. Ó dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, gbogbo receipt Bùnmi ní òní, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, gbogbo nǹkan tí Bùnmi ló ṣẹlẹ̀, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Gold tí Bùnmi náà ń lò, kò sí gold kankan mà, ẹ má bínú mà.
Kò sí.
Kò sí nǹkan tó sọ fún mi tán, torí kí n tó padà, Bùnmi kọ́kọ́ ti send pẹ̀lú fake number, ó send marriage certificate pé sẹ́mi ibi tẹ́mi fẹ́ padà sí nìyẹn kíní kan, torí fúnra wọn wọ́n ti jọ bò ó pàwọn òní sọ fáyé pàwọn máa rí ara wọn, wọn dẹ̀ máa rí ara wọn, wọ́n jọ gbé fake fúnra wọn because Bùnmi ní pé tí wọ́n bá ṣe fóun ẹ̀ tí understand, òun ò ní lè dúró. Àmì mọ mi mọ nǹkan tó jọ promise ara wọn. Má jẹ́ n parọ́ because mi sì ń bẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn tó ti yẹ yín. Ìtí ọkọ mi bá sọ fún mi ni màá gbàgbọ́. Mi ò wá jẹ́rìí wọn níbí, mi ò wá bo ti kábíyèsí. I am here to come out ní pé kó jọ torí Ọlọ́run, kó yọ̀rọ̀ mi lẹ́nu ẹ̀. Problem yẹn ti tiẹ̀ nìyẹn, tó bá fẹ́ máa ṣorí burúkú káàkiri àgọ́ obìnrin, problem tó fẹ́ máa disgrace ara ẹ̀.
Wọ́n mention kankan náà mà, àǹtí. Wọ́n mention kankan, sister mi. Wọ́n ní ẹ mention kankan, not wọ́n ẹ̀yin. You mention something when you were talking now.
Ẹni Níyì wá bá yín nínú inbox yín, ṣé mo Níyì dáadáa?
Ẹ kì í ṣe pé mo mọ̀ dáadáa, mi mọ̀ rí láyé mi, mi rí wọn rí àti Bùnmi, mi rí wọn rí láyé mi. But nígbà tí ọ̀rọ̀ èmi àti ọ̀rọ̀ kábíyèsí àti Bùnmi jáde, tí Bùnmi ń tag, ó ń tag mi, mo lè send gbogbo ẹ̀ sí. Nígbà tó lọ fẹ́ ọkọ mi, ó ń tag mi, ó máa ṣe ọ̀bí sí mi, tó máa jùdí jùdí, a máa send ẹ̀ sínú inbox mi. Ní Níyì wá bá mi, tó wá pè mí pé, "Ah, olórí, mo rí yín bìkan, ẹ ti rù, kí ló ṣe yín? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin lẹ́jọ́ kọ́mọ yín wọlé, ó ti sọ pé òun máa fẹ́ ọba tí òun ò bá fẹ́ kíní kan." Ọlọ́run níwájú ọlátẹ̀mí ìkúkú parọ́, kí níyì wá járọ̀ mi kó nírọ́ ni mo pa. Torí wọ́n bá ní àwọn ti padà, mi ò ní kó má padà, problem ẹ̀ nìyẹn. Ẹ̀jọ̀ ọ̀nà sáà olólọ́kọ̀ èmi náà ṣáà ti padà sí ọkọ tèmi náà.
Bẹ́ẹ̀ni, Níyì láwọn ti Níyì sọ pé àwọn ti padà. Ó pè sórí show mi ní ọjọ́ Saturday.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó láwọn ti padà.